Mi lọ́dọ̀ rẹ o, bàbá aláàánú mi. Ọ̀nà Olúwa gbé ayé mi gbà o, ará ẹ̀ wá gbọ́, ó lànà fún mi, ó dá mi lọ́lá o. Ó mú ìlérí ṣẹ, ó mú mi kúrò láàrin àkìtàn, ó sọ mí dà ládé, èmi ẹni àbáta káfíra tùpà lọ́jà, ó dájí tọ́nà o, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o, bàbá aláàánú mi. Ọ̀nà tó dáyé mi gbà o, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà o, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá aláàánú mi.
Ẹ fàyè lẹ̀ fún Italy. Owó ẹ̀ máa lé jáde láìpẹ́.
Ọ̀nà Olúwa gbé ayé mi gbà o, ẹ ò tí gbọ́ tán, ẹ wò èmi ẹni ẹlẹ́ṣẹ̀. Ó dáríjì mí, ìyá ò ti faṣọ àṣírí bomi o, ó san gbèsè mi, ọmọ máa lọ máa tẹ̀sùn mọ́, iye ní fún ọ, ó fi kúkú kún wọ́pọ̀ lákùn fún mi, ó tún fi yìí kún, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa wí, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, bí ò bá ti rá, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, àwọn èèyàn ò ní fẹ́ mi, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá aláàánú mi o.
Ayé mi ọjọ́ mi lójú o, ọ̀nà tó gbà ayé mi gbà o,
Ó yà mí lẹ́nu, àrà tó fàyè mi dá o, ó láfiwé, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o.
Ẹ bá mi gbé gbọ́ ọpẹ́ mi o. Ẹ bá mi gbé gbọ́ ọpẹ́ mi. Àní ẹ bá ń gbé gbọ́ ọpẹ́ tèmi. Ọpẹ́ ni f'Olúwa, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrábí. Kábíyèsí ọba ńlá tó sọ ayédèdélé. Ọba àrà tó sọ àtọ̀dọ́jà. Ọpẹ́ yìí lèmi náà ó mọ̀ ọdún lọ́wọ́ Elédùmarè lójoojúmọ́. Ọba tó tún jẹ́ rí mọ́lẹ̀ òní, ọpẹ́ ni fún ọ kábíyèsí. Bàbá gbọ́pẹ́ mi, àrà tó fàyè mi dá kò láfiwé.
Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá,
Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run ẹlẹ́wà alágbára.
mi ọ̀run
Yóò
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Láyé
Èmi yóò gbé ọ̀gá.
Táwọn èèyàn bá tiẹ̀ kọ̀ tán láwọn ò gbé ọ̀gá kábíyèsí, èmi ò jẹ́ ṣerú ẹ̀. Torí ìwọ lọba tó dà sí, ìwọ lọba tó ń pa mí mọ́ bí ojú, ìwọ lọba tó ń gbé mi lékè. Olúwa o ṣeun, ọba tó tún fi ọjọ́ kan kún ọjọ́ mi, tó fọdún kún ọdún mi lónìí. Ẹ̀yin n ò rírú Jésù yìí rí, àbí a ti ṣe báyìí. Ọpẹ́ ni f'Olódùmarè. Mo kí ẹ̀yin èèyàn wa, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ Yá tún lè léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ètò tòní ó yàtọ̀ sí ìtẹ́ tí ń gbọ́, torí pé Yorùbá mọ̀ wípé ọ̀bẹ ìgbẹ́kú ìdí ara rẹ̀ ń ọ̀gbẹ́ eléyìí. Òní lọ́jọ́ bí mi, òní lọ́jọ́ birthday mi. Mo rí báwọn èèyàn ṣe ń wọlé lórí Facebook lọ́tún lọ́sì, lórí WhatsApp ní lórí Instagram. Àdúpẹ́ lọ́wọ́ gbòyìn ee. Thank you, Jesus. Ọpẹ́ ní f'Olúwa, ọpẹ́ ní fún kábíyèsí. Àní tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé bá wa lórí ètò náà láwa o. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ilé tó ń lọ lọ́wọ́ yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní ètò tòní ó máa yàtọ̀ sí gbogbo ìtẹ́ tí ń gbọ́, nítorí pé lónìí lọ́jọ́ bí mi. Ẹ̀yin tó bá yẹ pé orí Instagram lẹ ti ń wò wá, ẹ kú àbọ̀. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Facebook, ẹ kú àbọ̀. Ẹ̀yin tó yẹ pé lórí rédíò station wa lẹ ti ń gbọ́, ẹ kú àbọ̀. Ẹ̀yin tó yẹ pé lórí YouTube lẹ ti ń wò wá, gbogbo yín náà la kí o. Happy birthday to Baba ló ń ta, happy birthday to Tọ́kílọ́mọ, happy birthday to Dayọ̀ Agboola, happy birthday to owó ní kókó. Hey!
Tán wọlé bẹ̀ yẹn, Olúwa tó yín Àtàndá, mo kí yín o, ẹ kú àbọ̀. Bọ́sẹ̀dé ó Johnson, mo kí yín, ẹ kú àbọ̀. Stanford Azubike, mo kí yín, ẹ kú àbọ̀. Olúwa ṣeun 8655 join, mo rí yín. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Ẹ wò ó, wo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún mi lójú tí mo fi ń rí, ọba tó fún mi lẹ́nu tí mo fi ń jẹun, tí mo fi ń buta, tí mo fi ń sọ̀rọ̀, tí mo fi ń yin Olódùmarè, ọba tó fún mi nímú tí mo fi ń mí. Kábíyèsí, ọpẹ́ ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Èmi ìbálẹ́gbẹ̀rún ahọ́n kò tó fún yín olùgbàlà, ṣùgbọ́n ẹnu kan ahọ́n kan ní mo ní iná ẹ̀kọ́ jẹ́ ńlóná kí n fi yin Olúwa, kí n fi dúpẹ́ lọ́wọ́ Olúwa. Olúwa o ṣeun, kábíyèsí, tó o jẹ́ kí n rí mọ́lẹ̀ alààyè, tó o jẹ́ ìrọ́jò òní, tó o tún fi kún ọjọ́ ayé mi. Bàbá wa Olúṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ṣọwọ́ yí àtòní bàbá ló ń tà lámà fi celebrate. Wọ́n ní ọ̀bẹ ìgbékù dí ara ẹ̀ wọ́n gbẹ́ eléyìí. I will dig it, yes, ọ̀bẹ ó gbé eléyìí. Happy birthday to me, happy birthday to me. Àbí nígbà bá lè ṣe birthday fáwọn èèyàn tá à ń bá wọn kí wọn lórí ètò tá à ń ṣe birthday, kí wọ́n lóye tá à ń lè ṣe tèmi. Happy birthday to bàbá ló ń tá, happy birthday to Dayọ̀ Agboola, happy birthday to ọmọlọ́mọ, happy birthday to owó ní kókó yẹ́ẹ́. Above my enemy, your banner over me is strong. Hallelujah. Kábíyèsí, wo yìn ọ́ torí pé o ti gbé mi sókè, ó gbé mi jẹ àwọn ọ̀tá mi lọ. Fún mi láyọ̀ Táíwò, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Happy birthday to bàbá ló ń ta. Bó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni bẹ́ẹ̀ tí ẹ̀ tí send ẹ̀bùn yín, à ń retí ẹ̀. Bó jẹ́ Zelle lẹ́fẹ́ fi send ní, à ń retí ẹ̀. Bóyá Cash App ní, à ń retí ẹ̀. Bóyá pé cheque lẹ́fẹ́ post ní, gbogbo ẹ̀ náà là ń retí. Ètò tàárọ̀ yìí, ètò tọ̀sán yìí, ètò tìrọ̀lẹ́ yìí, wọ́n fi dúpẹ́ lọ́wọ́ bàbá God ní o. A fi máa yin Olúwa lógo. Ọba tó dà sí 51 years ago nábì ọmọkùnrin bí irú eléyìí tọ́wọ́ ń dàgbà á 51 years ago. Olúwa ọmọ ṣeun. Alágbára ńlá lọ́lọ́run mi, agbára ńlá, agbára yìí pọ̀, agbára ńlá, agbára ńlá, agbára eléyìí pọ̀ jù, ó pọ̀ jù. Eh? Alágbára lọ́lọ́run mi, Ọlọ́run tó tóbi. Eléyìí tẹ̀fẹ́ gbọ́ yìí láti ilé agodo Babalóta Jíjà Studio ló ti jáde. Dayọ̀ Agbọ́lá yìí náà ló gbé jáde. Ó ní kìkìdá ọpẹ́, kìkìdá ọpẹ́ níjọ. Tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni mo tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni mo tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run.
Rẹ Olúwa, ìwọ ló ti dà mí nídè. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí, ògo ní fún orúkọ rẹ̀. Ní ọlá, ògo ní fún ọ. Ẹ wò ó, ìyìn, ọlá, ògo, agbára, ipá tolúwa ni ọba tó dá wa sí. Ọpẹ́ ní f'Olúwa. Bùkọ́lá Táyọ̀ Ọdẹ, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yára léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ti CAC Salvation Center ní Baltimore, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti PHS Polytechnic High School, set of 85, àdúpẹ́ lọ́wọ́ yín o. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mercy Nnamdi Gbẹ̀ngà Yọ̀wùmí, àbúrò mi kan báyìí, bọ́yọ̀ tiẹ̀ send owó ọdún sí mi lónìí báyìí. Ó wọlé lórí ètò lọ́jọ́ birthday mi. Mi ò fẹ́ happy birthday nìkan o, ẹ̀ mọ̀ send ẹ̀bùn ni. Ọlọ́jọ́ bí yẹn rèé, Ọlọ́run mo mọ́pẹ́ tó dáa bọ̀ ó dà. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dáa bọ̀. Kábíyèsí, mo mọ́pẹ́ tó yí bọ̀. Àtọ́bàjáyé, mo mọ́pẹ́ tó le koko bọ̀. Ìwòye ọdún tó kọjá rèé tá a sọ pé bàbá ló ń ta pé 50. Ó tún ti lé ọdún kan o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni sẹ́nikẹ́ni lè fi ọjọ́ kan kún ọjọ́ ayé rẹ̀ ní tí ò bá yẹ fọwọ́ Ọlọ́run ni. Ọwọ́ Ọlọ́run rèé nínú ayé tèmi o. Ọlọ́run mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá, mo dúpẹ́ pẹ́ òkun.
Ọlọ́run mi, ọpẹ́ tó dábọ̀. Ọlọ́run mi, ọpẹ́ tó dábọ̀. Èyí tẹ́ ẹ ṣe láyé mi mà ló jẹ́ kí n mọ́pẹ́ wá.
Ẹ wò ó, mo kí àwọn set 85 ọdún 1985, àwọn set tó jáde ní Polytechnic High School nílùú Ìbàdàn. Ẹ ṣé, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti Baltimore, mo dúpẹ́, ẹ ṣeun, ẹkú kíni. CAC Salvation Center, gbogbo yín mo kí ogun ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ kí mi, àtàwọn èèyàn lórí Facebook, gbogbo àwọn fans mi, mo dúpẹ́. Ọkọ Mercy wọlé o, Ṣówùmí Gbẹ̀ngà Mercy gan ní igba ọdún ọdún kan. Greater you in Jesus' name, amen, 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 amen. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé power bank tẹ̀lé lẹ́yìn yìí.
Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni máa rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni máa rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Ẹ wò ó, yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Yìnyín bọ́, òtútù mú, tònédò gan ṣe kò gbé wa lọ. Ọpẹ́ ní f'Olúwa. Gbẹ̀ngà Ṣówùmí, ẹ ṣé o, ó ní happy birthday to ọba ló ń ta age gracefully. Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, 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 àtọ́pẹ́ dá. Àní lónìí, ọpẹ́ ní èédú. Bí n bá yẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi kan tún máa dúpẹ́ lọ́wọ́ ara mi gan dánwò. Ó ṣeun Dayọ̀, ó ṣe, ó ṣe.
Mélòó ni máa rò nínú oore tí Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni máa rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni máa rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Ó yá wípé ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Àló yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ọpẹ́ ni fún bàbá. Àwọn kan sọ pé ṣé mi ò ní play orin birthday fún ara mi? Orin birthday náà rèé, àbí onímọ̀ ọkọ fún ara mi náà ni orin birthday mi náà nù. Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ lèmi ó kò ní dá. Dúpẹ́ lọ́wọ́ náà ẹ́.
Ó yẹ ká dúpẹ́, àló yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́. Yìnyín bọ́, òtútù mú, tó lé tó kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́ yé. Ó yẹ ká
Dúpẹ́. Ijó ọlọ́jọ́ bí rèé.
Mo lè mo bá mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Mo lè mo bá. Mo lé mo bá, mo gbà á padà. Gbogbo eré tọ́ta gbà lọ́wọ́ mi wà láìtàláì lọ́dún 2019, mo gbà á padà. Gbogbo ẹ̀yin náà ń lo ọjọ́ òní, ẹ̀yẹ ọjọ́ mi lò ní o. Òní ni ọjọ́ 8 oṣù keje ọdún 2019, ọjọ́ bí baba ló ń ta. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lónìí, ẹ bá wa ya lónìí, ẹ bá wa ya lónìí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ san dí, ẹ mọ̀ san bí. Ẹ wò ó, àlè láì sọjọ́ bí kámọ́sáré wọ yàrá àkéde o, torí mi tá a ti rí kọ́bọ̀kọ́bọ̀ náà nù. Ẹ dákun, owó tá a bá celebrate náà, ẹ̀bẹ̀ náà láti rí. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa nífẹ̀rẹ́ jókì, kásáré dàbò báyìí máa ń dàbò. Ọmọdékùnrin gbọdọgbọdọ ẹ ọyá gbọdọ sókè yé má ìdí ọwọ́ wọlé, má wọlé, má wọlé nǹkan àfẹ́kọ̀ wọlé báwọn.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n pákó sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́ sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n pọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ́ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Tómi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Praise God! Ìdèmíyá Prayer Retreat in Maryland, USA.
Ayé ń lé ọ ní àbí o wà nínú ìdè tí kò sọ̀nà àbáyọ mọ́, tàbí wọ́n ṣiṣẹ́ bí ẹni jẹun bí ẹ̀mí àìsàn ọlọ́jọ́ pípẹ́ ni tàbí ti lọ́lọ́ má dààmú jìnnà lọ́wọ́lọ́ mọ́ wọ́n pàdé Ọlọ́run Christ Power Evangelical Crusade International, aka Christ Prophetic Chapel in Maryland, USA. Date: Thursday and Friday, July 11 and 12, lágogo 8 lọ́jọ́ Thursday àtàgogo 10 lọ́jọ́ Friday. Wàá pàdé Ọlọ́run wòlíì àtìmá púpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó yan sí pẹ̀lú ìdarí ẹ̀mí mímọ́. Come PPA and connected. Address: Greenbelt Middle School, off Edmondson Road, 3601 Greenfield Drive, Greenbelt, Maryland 20770. Àkókò rẹ̀ rèé tó o bá gbàgbọ́, Jésù lolúwa.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Bàbá nìyẹn. Ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bùrú bíyàwó. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Hallelujah! Ìdèmíjà Àmàṣẹ́ká Problem is here again. Christ Power Prophetic Evangelical Crusade International, aka Christ Prophetic Chapel, brings another quarterly breakthrough and deliverance prayer retreat across America. Ó láyé tí ń wọ ẹ mọ́lẹ̀ àbí tí wọ́n ń dá ọ dúró. Wọ́n pọ́n lójú ni àbí ayé ń ṣẹlẹ́yà rẹ̀. Come, God is able to fix your life. Even all of it not lost. This July 2019, 11 and 12 in Maryland at Greenbelt Middle School off Edmondson Road, number 6301 Ridgewood Drive, Greenbelt, Maryland 20770. Saturday the 13th in Jamaica, New York, number 145/117 Guy R. Brewer Boulevard, Jamaica, New York, zip code 11434. And on Friday the 19th in Atlanta, at South Cobb Business Center, 875 Riverside Parkway, Austell, Georgia, zip code 30168. Come and experience the power of God through an undiluted raw and prophetic teaching of the word through the anointed mouthpiece of God, prophet and evangelist, Mr. Akuri Mark.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́gbẹ̀rin àbẹ́ ògbìnrin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Òkè akátàkì àtòwàbà ọ̀pẹ̀lú ní bàbá.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́.
Òkè ni mo wà, àwọn ò gbúdọ̀ jábọ́. Òkè ni mo wà, àwọn ò gbúdọ̀ lọ́lẹ̀. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lẹ́ẹ̀kan sí i. Dayọ̀ Agboola Rédíò TV náà la wà o. Tó bá yẹ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo ní lónìí là ń celebrate birthday baba ló ń ta DAO Dayọ̀ Agboola owó ní kókó. Ẹ̀yin bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa fẹ̀bùn ránṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa fi present ránṣẹ́. Bó jẹ́ Zelle lẹ́fẹ́ send ni, bó jẹ́ Cash App ni, bó jẹ́ bùn ní, ọ̀fẹ́ happy birthday nìkan. Òkè mọ́ wa, àwọn gbúdọ̀ jábọ́. Yes, tó bá yẹ pé first time ti yín rèé, Dayọ̀ Agboola Rédíò TV ó wà lórí Google Play Store o. Ẹ lọ download ẹ lọ́fẹ̀ẹ́ lófò ní, free of charge, kò sí advertisement kankan nú ẹ̀. Ẹ pàdé wa lórí àwọn pages yìí o lórí Facebook: Dayọ̀ Agboola Rédíò TV ó dé ní, Samis Dayọ̀ Agboola ó di méjì, Dayọ̀ Agbo Media Diamond ó mọ̀ di mẹ́ta, ìkẹrin bí irú ẹ̀ náà ni bàbá ló ń ta. Tó wá jẹ́ lórí Instagram ni, ẹ pàdé wa lórí Dayọ̀ Agboola, Dayọ̀ Agboola 2017, tàbí ẹ pàdé wa lórí Samis Agboola tàbí ló ń ta bàbá. Lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé ogun ẹ̀ jáde. Ẹ lórí Google gan, ẹ̀yẹn type Dayọ̀ Agboola bẹ̀, ó máa ṣẹ́ jáde ní pra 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 pro pre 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 pre.
Ìjọ mi ló ń jó, ó yá filẹ̀ bẹ̀rẹ̀, kó wà bẹ̀rẹ̀, filẹ̀ bẹ̀rẹ̀, ọmọ kó wà bẹ̀rẹ̀.
Òkè Mo kí àwọn èèyàn tèmi, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tẹ́ ẹ ti wọlé lórí ètò. Ẹ ṣé. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, ẹ kú àbọ̀. Ó ní happy birthday to you, ọ̀rẹ́, ẹ ṣé. Reverend Joel Manson, mo rẹ́yìn náà o, ẹ ṣé, àdúpẹ́. Gbẹ̀ngà ló wù mí, mo rí yín, ẹ ṣé. Muyideen Àyànkúnlé ọlọ́wọ́ ọdán òyìnbó onílù, ẹ kú àbọ̀. Ọláwọ̀yìn Akíntẹ̀lúrẹ̀, bàbá KOF, bó o ní, ẹ kú àbọ̀. Birthday bash bàbá ló tájọ́ ò lẹ́ máa ṣe birthday bash yẹ́sìkẹ́. Ruth Ẹlẹ́dẹ̀ Adéjùmọ̀, bó o ní, ẹ mọ̀ kú iṣẹ́ òní. Wọ́n ní happy birthday dá o, ọkùnrin lẹ̀ ń ké sí, ọkùnrin lẹ̀ ń ké sí. Abẹ̀ní aláṣọ òkè, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Abẹ́ní aláṣọ òkè, Abẹ̀ní aláṣọ òkè, ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀rà. Adéròyà rèé, ọmọ Akíyẹtún, òyìnbó olórin, ẹkú àbọ̀. Òrè òrè òkè mo wà, wọn ògbúdọ̀ jábọ́, mọ jábọ́ tì. Olúwa ti connect mi, ẹ̀mí mímọ́ ló connect mi. Esther Ìgbẹ́kẹ̀lé ń bolo wa wàá bá adá sọ̀rọ̀ yìí o. Esther Ìgbẹ́kẹ̀lé, mo ti connect ẹ́, mo ti connect, ẹ̀mí mímọ́ ló connect mi ó jẹ́. Mo ní special celebration fún bàbá ló ń sá fún ẹ̀ lélẹ́yìí. Ẹ̀rí pé ògbó táǹsọ̀ náà, happy birthday náà ni. Ẹ wo, ẹ wo, kó tó di pé mo close, mo ti promise àwọn kan pé bàbá wọn gbé advertisement wọn lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀ mẹ́ta, pé ìwú kò kéré tó wá máa gbé, ṣùgbọ́n mo ti connect, connect, ẹ̀mí mọ́ ló connect mi. Esther Gbẹ́kẹ̀lé ń bolo wa wọlé.
Mo ti connect Esther Ìgbẹ́kẹ̀lé. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Mo ti connect, mo ti connect, mo ti connect. Ẹ̀mí máa lọ connect.
Àní mo fẹ́ fi àsìkò yìí máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹgbẹ́ àti ọ̀gbà tí ẹ kí mi. Gbogbo ẹ̀yin ìdílé Agboola, mo kí yín o. Gbogbo ẹ̀yin friends, ẹ̀yin fans mi lórí Facebook, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Dayọ̀ Agboola Radio TV fans page, àdúpẹ́ lọ́wọ́ yín. Tí ẹ̀yin Polytechnical School Student Association set of 12 1985, ẹ ṣeun. Ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and DC Metro, mo kí yín o, ẹ ṣé. Member CAC Salvation Center tó wà ní Baltimore bí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, àdúpẹ́ lọ́wọ́ everybody. Thank you very very plenty. Bàbá ti sọ̀rọ̀ wá dayọ̀, so so miracle one day, every day miracle ni. Àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá lórí aago náà, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ tiẹ̀ lè wá lórí ètò yìí.
Mo ti connect, mo ti connect, mo ti connect. Ẹ̀mí máa lọ connect yóò. Mo ti connect, mo ti connect, mo ti connect. Ẹ̀mí máa lọ connect mi. Ọ̀gbàgbà tí gbà láì rárá, kábíyèsí bàbá o.
Ẹ wò ó, kó tó nípa kúrò lórí ètò.
Níwájú rẹ bàbá o.
Ìsọjí alágbára kan wà tó ń bọ̀ wá ṣe ní Maryland o. Wọ́n á ṣe ní Maryland, wọ́n á ṣe ní New York, wọ́n á tún ṣe ní Atlanta. Bàbá wa Mark Akínbíyì, bàbá wa, àwọn náà ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ẹ wò ó, kó tó di pé mo kúrò lórí ètò, mo tún ṣe advertisement wọn lẹ́ẹ̀kan sí i, torí pé mo promise wọn, mo ní wọ́n gbé, mo ní wọ́n gbé wọn wà lẹ́kọ̀ọ́ dàbí ẹni pé àfẹnuyàrá wo rárá rárá náà fàbàdà. Ẹ lù ú ẹ̀fọ́ nígi lórí ìyẹn kúrò lọ́rọ̀.
Tiwa o, ohun tá a bá ní ṣe á là ní ṣe. Ẹyin ìsọjí yìí yóò wáyé níjọ́ Jímọ̀, ọjọ́ Thursday ló kọ́ bẹ̀rẹ̀, Thursday on the 11th àti Friday on the 12th, Benue Greenbelt Middle School. Ẹ wò, wọ́n á tún sọ fúnra wọn lórí ètò, wọ́n á sọ fúnra wọn kọ́mọ́dàbí ẹ pé mọ̀sájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ṣùgbọ́n abẹ́kẹ́ abẹ́rẹ́ gbogbo yín bẹ̀ o. Tó bá parí ti Maryland, wọ́n á lọ ti New York. Tó bá parí ti New York, wọ́n wá lọ ṣe ti Georgia. Ìkéde wọn náà rèé, ẹ bá a gbọ́ yẹ́sìkẹ́.
Praise God! Ìdèmídà prayer retreat in Maryland, USA. Ayé ní ọ̀ní àbí òwà nínú ìdí tí kò sọ̀nà àbáyọ mọ́. Àbí wọ́n ṣiṣẹ́ bí ẹni jẹun bí èmi rí. Àìsàn ọlọ́jọ́ pípẹ́ ni tàbí ti lọ́lọ́. Máa ń dààmú jìnnà lọ́wọ́lọ́wọ́. Wọ́n pàdé Ọlọ́run Christ Power Evangelical Crusade International, aka Christ Prophetic Chapel in Maryland, USA. Date: Thursday and Friday, July 11 and 12. Lágogo 8 lọ́jọ́ Thursday, àtàgogo 10 lọ́jọ́ Friday. Wọ́n pàdé Ọlọ́run wòlíì Akínìmá. Ó bá ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó yanrantí pẹ̀lú ìdarí ẹ̀mí mímọ́. Come PTA and connected. Address: Greenbelt Middle School, off Edmondson Road, 3601 Greenfield Drive, Greenbelt, Maryland, 20770. Àkókò rẹ̀ rèé tó o bá gbàgbọ́, Jésù lolúwa. Hallelujah! Ìdèmídà àmàṣẹ́dá broken is here again. Christ Power Prophetic Evangelical Crusade International, aka Christ Prophetic Chapel, brings another quarterly breakthrough and deliverance prayer retreat across America. Ó láyé tí ń gbọ́ ẹ mọ́lẹ̀ àbí tí wọ́n ń dá ọ dúró. Wọ́n pọ́n lójú ni àbí ayé ń ṣẹlẹ́yà rẹ̀. Come, God is able to fix your life. Even all of it not lost. This July 2019, 11 and 12 in Maryland, at Greenbelt Middle School, off Edmondson Road, number 6301 Greenfield Drive, Greenbelt, Maryland 20770. Saturday the 13th in Jamaica, New York, number 145/117, Guy R. Brewer Boulevard, Jamaica, New York, zip code 11434. And on Friday the 19th in Atlanta, at South Cobb Business Center, 875 Riverside Parkway, Austell, Georgia, zip code 30168. Come and experience the power of God through an undiluted raw and prophetic teaching of the word through the anointed mouthpiece of God, prophet and evangelist, Mr. Akini Mark.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn o. Ẹ jẹ́ pàdé níjọ́ Thursday àti Friday ní Greenbelt Middle School. Ẹ̀yìn wà ní Greenbelt náà ni. Ẹ jẹ́ pàdé ńbẹ̀. Ẹ jẹ́ pàdé bàbá wa ìránṣẹ́ Olúwa Ezekiel Akínbíyì Mark, bàbá wa. Ẹ jẹ́ pàdé wọn, àwọn ni olùgbàlejò wa níjọ́ náà. Ẹ̀yin a tún ti padà sórí ètò Ṣọwọ́yá náà, lètò tó ń lọ. Òmùra àwọn èèyàn wa tán wọlé sórí Instagram fún bí Olújuyìgbé ìyá ajége mórí yín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ẹ̀yin tá wọlé lórí Facebook náà, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́. We thank you, we thank you, thank you. Ẹ wo ìṣẹ́jú bíi mélòó ló kù tá a máa ṣe lórí ètò yìí sí? Ẹ jẹ́ sáré pé Mega 99 efẹ́ Dòsùnmú kó ní bàbá dá sọ̀rọ̀ yìí ó dà.
Tí mo gbọ́, ẹ sì máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, ẹ sì máa bá mi yọ̀, ẹ sì máa lówó, máa lówó sẹ̀, máa kọ́lé o, ilé ńlá, máa ní mọ́tò, ọkọ̀ wọlé.
Ọmọ landscape ẹ.
Máa gbọ́ sẹ́, ẹ sì máa bá mi yọ̀, Ẹ máa bá mi yọ̀, Ẹ máa bá mi yọ̀, Ẹ máa bá mi yọ̀, mo sì máa lówó,
Láyé. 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 Àní ẹ máa bá mi yọ̀ lónìí ọjọ́ ìbí mi. Ẹ máa bá mi yọ̀, ó máa yà yín lẹ́nu pé n ò play orin happy birthday. Ẹ yìí mo ṣe yìí náà, orin ọjọ́ ìbí náà ni. Ẹ máa bá mi yọ̀. Fúnkẹ́ Thompson, mo rí yín o, ẹ kú àbọ̀.
Àtúbùgá máa dẹ́gẹ́ máa dẹ́gẹ́ torí pé mo ti wà nínú olówó.
Mo ti wà nínú olórí. Ọjọ́ orógbó ọmọ landscape.
Mẹ́gà ló ń pè ní, mẹ́gà ló ń pè ní, mẹ́gà ló ń pè ní, ló ń sọ̀rọ̀.
Olóyin nínú. Ijó ẹwà. O lè jó sókè. Tó bá ń wù. O lè jó sílẹ̀.
Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, mo rí yín, ẹ̀kú àbọ̀. Ẹni bá bòrè ọ̀fẹ́ ńkọ́ o, ó mọ̀ bá dùá. Ẹ̀ ń bá bomi ìṣọwọ́ ńkọ́, bóúnjẹ. Ìtẹ́ bọ́ọ̀yì náà ní à ń palẹ̀mọ́ náà nu. Fúnkẹ́ Thompson, wọ́n ní ẹ̀kú ọdún òní o, àṣèyí ṣàmọ́dún lórúkọ Jésù, ẹ̀ ṣe. Bàbá wa Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, wọ́n ní you are blessed beyond measure in Jesus' name, amen. Happy birthday, sir. Ẹ wò ó, gbogbo yìí là kí. Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́, àtọ́pẹ́dá.
O lè fojú gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ wákà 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 wá. Mẹ́gà ló ń sọ̀rọ̀. Mẹ́gà ló ń.
Abíọ́dún Adégoróyè, mọ́lẹ́yìn náà ẹ ti wọlé. Ayébẹ́lẹ̀, ẹ bá a dá sọ́rọ̀ yìí ló dà. Agogo ayọ̀ mi ó máa ró. Mọ́mí wa Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, aya alága ẹgbẹ́ ọmọ Òkun Ìjẹ̀ṣà, mórí yín o. Màmá wípé ẹ ń bá bómi ìṣọwọ́ kó bóúnjẹ sẹ́, ẹ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùn àyíṣẹ́ báyìí náà rẹ̀ náà ni. Ẹyin ẹ tún pàdé lọ́la lórí ètò Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Ǹjẹ́ títí gbà náà, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ó dàbọ̀.